Ilé-iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Mo ti pàdé àkúdàáyà rí lọ́nà. Báyìí ni ẹni tó kú láyé àtijọ́ ṣe máa ń jí dìde lọ́jọ́ kẹta. Àràbà Ẹlẹ́bùìbọn ló sọ bẹ́ẹ̀. Ifáyẹmí Ẹlẹ́bùìbọn kí wọ́n máa gé orí èèyàn fi ṣe oògùn owó tàbí gbé igbá lé ènìyàn lórí. Àràbà Awo tìlú Òṣogbo Ifáyẹmí Ẹlẹ́bùìbọn ti ní lóòótọ́ ni àkúdàáyà wà. Ó sọ èyí láti fèsì sí gbogbo àwọn tí kò gbàgbọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ẹlẹ́bùìbọn sọ nígbà tí BBC Yorùbá ṣàbẹ̀wò sí ilé rẹ̀ pé bí ènìyàn bá kú láyé àtijọ́, ó ní nǹkan ìbílẹ̀ tí Yorùbá máa ń ṣe tí ẹni náà yóò fi jí dìde lọ́jọ́ kẹta. Bàbá tá a jọ wà nínú ọkọ̀ ní kí n wo obìnrin tó jókòó níta yìí, ó ní pé ó ti kú, ará ìlú àwọn ni. Mo bá ní báwo la ó wàá ṣe mọ̀ ọ́n, bàbá ní kí n máa wò ó pé tó bá ti rí òun máa rí nǹkan tí yóò ṣe. Ó ní bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ti kú bẹ́ẹ̀nìyàn tó jẹ́ pé ìlú mi-ín ni wọ́n máa máa gbé, ó sì ti tọrọ rẹ̀ ní ènìyàn ṣe pọ̀ lágbàáyé tí wọ́n máa wọ̀ tutù. Oògùn owó tí kò sí ni pé kí ènìyàn kan jí kó wà ní kọ̀rọ̀ yàrá òun kan kí òun máa máa kó owó níbẹ̀ ni kò jẹ́ àbùbùtán, irọ́ ló jẹ́. Àràbà Awo tìlú Òṣogbo Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn gbàlejò akọ̀ròyìn BBC Yorùbá níbi tó ti tan ìmọ́lẹ̀ sí ọ̀tọ̀ nípa awuyewuye àwọn èèyàn nípa oògùn owó, pàápàá èyí tí wọ́n ń pariwo pé àwọn oníjìbìtì orí ayélujára Yahoo ń ṣe. Ó ní oríṣiríṣiì ọ̀rọ̀ tó ń lọ lóde nísìnyìí bíi pé wọ́n ń gbé igbá léèyàn lórí, wọ́n ń gé ẹ̀yà ara fi ṣe oògùn owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn kò gbọ́ irú eléyìí rí nígbà ìwáṣẹ̀. Láéláé ni àwọn bàbá wa ti ń ṣe àwúre, àwúre ńlá wà, àwúre oṣó wà, àwúre tí wọ́n máa ń pa ẹran ewúrẹ́ wà, àgùntàn lóṣooṣù wà, àmọ́ tí kò sí èyí tí wọ́n máa ń gé ilé ènìyàn fi ṣe oògùn owó yìí, èmi ò mọ̀ ọ́. Bákan náà, nígbà tí ó mẹ́nu ba ọ̀rọ̀ àkúdàáyà, Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn ní àṣà Yorùbá gbàgbọ́ nínú àjídìde. Ó fi kún un pé ní ọjọ́ kẹta ni òun ní nǹkan tí wọ́n máa ń ṣe fún ẹni tó bá kú láti dìde. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.